Ṣe rí audio tí mo fẹ́ play fún wa yìí, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́. Ó mà ṣe o. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ audio yẹn. Nǹkan tẹ́ bá wá gbọ́ nínú audio yẹn, ẹ̀hẹ́n, mo fẹ́ kẹ́ ẹ wá fi sínú comment section. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ ká pàdé ní comment section, kẹ́ wá rí i pé àṣé báyìí ló ṣe rí, àṣé báyìí lọ̀rọ̀ yìí ṣe rí gangan. Ẹ̀hẹ́n, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ audio yẹn. Ṣóyé wa? Ó yá, ẹ wá lọ gbọ́.
For Mohbad, we no get. This year must finish. We no get justice for Mohbad. That poor boy dey inside mortuary. That poor boy, e dey inside fridge. E dey rot for inside fridge there. All of una dey move on. All of una dey flex. Una dey chop chicken. Una dey travel all about. All of una dey chop chicken. Una dey flex. Una dey flex. Una dey drink champagne. Una dey drink asu. Una dey drink Moet. When una kill that boy, bad death. That boy dey inside fridge. That boy dey inside fridge. Mohbad. Mohbad dey inside fridge. Mohbad e dey rotten for inside fridge. When some of una, una dey chill, una dey stroll, una dey chop, una dey go Dubai, una dey flex. No problem. We no need justice again. Now we no need justice, because justice, even though the justice come, dem fit put una for jail. Whereas una no dey go jail, una go go relax for one hotel. We no need justice again. Wetin we need now na karma. Karma of God, na we need now. We no even need justice again. No problem. No problem. All of una don move on, abi? All the friends, all Mohbad friends, all of una don move on. Even the wife, e don move on. Yes, e don move on. The wife sef, e don move on. E no dey sell human hair, Brazilian hair. No problem. When the boy still dey inside fridge, Mohbad dey inside fridge. Mohbad dey inside fridge. Boy dey rot for inside fridge. We know say don die, don die. But na pain na that boy take die. Na pain Mohbad take die. Shepeteri, Iyabo Ojo. With you, because you are responsible for why we are not getting justice for Mohbad. Shepeteri, if not be you, when he hold Mama Mohbad on stage, Mama Mohbad for don talk wetin happen. If not be you, when you lock Mama Mohbad for your palm, Mama Mohbad for don talk wetin happen. Abosede for don talk wetin happen. You carry Abosede, you lock her. You carry the wife, the Mohbad wife, you lock her. You carry Adura, you seal him mouth. You carry Blessing, you seal him mouth. Then you come make Papa Mohbad dey go back and front. You come turn Papa Mohbad, make dey go back and front. You come turn Papa Mohbad, make e no get direction, so that the justice go destroy. Na you shout the energy wey you shout for the starting of demise of Mohbad, that energy e no dey again. Shepeteri, do well. If na better role, I get to prayer for you this morning. If na better role you play in the demise of Mohbad, God go reward you. But if na wicked role you play in the demise of Mohbad, no problem. You get girl pikin, you get boy pikin. Karma go come. Karma go come. Iyabo Ojo, karma, karma is ringing. Everybody wey kill Mohbad, karma is ringing. Karma dey ring for una bell. Make una no worry. Make una no worry. All of una, make una dey flex. Make una move on. Make una move on. Why the boy dey inside mortuary? Why the boy dey inside mortuary? This one na the same human being like all of una. This one na the same human being wey dey this kind music industry with una. Even the Davido wey still drop 2 million, e no talk again. Everybody move on. No problem. Even the Zlatan wey be say na him be party, no problem. All of una move on. No problem. You Naira Marley, Naira Marley, Naira Marley, no problem for your own. You just close your mouth. No talk o. No talk. Hey, no dey surprise me now.
My sister, abeg, fídíò yìí ṣe lè post ẹ̀ sórí péjì yẹn jọ. Ṣé wọ́n ń gbọ́ wa báyìí?
Ah, ó ga ọ.
You see the truth? Yes. This one no be say maybe na Naira Marley na innocent. No. You see the truth? Because if you no get hand for wetin kpai Mohbad, you for don talk since then. You for don talk come out. After even if na me, if na person spoil my name like that, even when the police come and say the autopsy was inconclusive, wetin you have to do? If you be say your hand don clean, Naira Marley, wetin you suppose do? You suppose come out say no, we see wetin kill this boy, so that your name go comot for black book. But you no do anything. You dey drop music, you dey drop music, you dey drop hits, you dey drop wahala wahala. Wetin we wan use come out?
Yes,
We dey drop wahala wahala. Wahala wahala, na you dey drop. You go dey sing in parables. Then you say you sef get, you know wetin happen to Mohbad. Yes, because your party, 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 all of una dey the game. Because for me, I dey look your matter say you know what, you dey displease yourself, you dey please one person. Na him wetin happen to this Mohbad. You know everything wey happen to Mohbad, Naira. Naira, you know everything, what to say. You know wetin happen to Mohbad. No problem. You sef get children. You get children. I think you be Baba Ibeji. You get children. Karma go come for you, Naira. Karma. Una leave that boy. That boy dey inside fridge. None of una talk of that boy again. Una leave that boy. That boy dey inside fridge. This one na boy wey die painful death. No problem. Iyabo Ojo. Karma dey look for your bed. Since last year up to this time, justice for Mohbad we no get.
My sister, ẹ jọ̀ọ́, ẹ post fídíò yẹn sórí péjì yín, ẹ jọ̀ọ́.
Ìbéèrè kan tèmi fẹ́ béèrè ni pé, out of nowhere, báwo lọ̀rọ̀ oyún ṣe jáde? Ṣé oyún Àṣànà ti ń yọ síta ni lọ́n ṣe fẹ́ sọ pé nǹkan tó dífá fún bàbá kó fúnyàn lóyún náà ló dífá fáṣànà kó lóyún? Torí àmọ́ bí ta tún já sí báyìí lórí ọ̀rọ̀ oyún òṣòyún o.
Ká ẹ lè mọ̀ pé Wùmí lóyún, photoshoot tó ṣe fún nọ́ọ̀chì nọ́ọ̀chì àbí kí ló ṣe fún irun rẹ̀, búbù ló wọ̀, búbù búbù tírọ́sà, búbù jákẹ́, gbogbo ẹ̀ búbù ní kọ́táìtì.
Short video, o fẹ́ launch irun, ó yẹ kó ṣe fídíò tó pọ̀ kó tó long. Kí ló dé tó ń ṣe short video? Kí ló ṣẹlẹ̀ gangan? Tó o fẹ́ polówó ọjà ẹ káwọn ayé bẹ́ẹ̀ rí nǹkan tó ń tà ní? Ìwọ gan fúnra ẹ, ó yẹ kó ṣe fídíò kan rí ẹ kó lórun kárí pé òkè o sí
Ó ń gbóyún pamọ́ ni. Ó ń gbóyún pamọ́. Ó ń gbóyún ẹ̀sìn pamọ́.
Ẹ kalẹ́ mà, mo ti ń kí yín náà látẹ̀kan mọ́ mi.
Ẹ kalẹ́ ìyá mi, akúsí mi ní mà. Àwọn ọmọ mi ń kọ́. Pẹ̀lẹ́ mà.
Ó ní agbára.
Ó ń gbóyún ẹ̀sìn pamọ́ ni. Ìyà ń bọ̀ fún Wùmí lọ́lọ́run wí. Ìyà ń bọ̀ fún ẹ. À ń ṣọdún Ifá ara gbogbo Èkìtì lénìí. Mo bá tẹ́ndà ọ̀rọ̀ Mohbad sílẹ̀ níbi tí wọ́n ti ń bọ Ògún àti Èṣù. Wọ́n bá mi ṣẹ́ dẹ́ndẹ́ ìpè. Ẹ wo, wọ́n á jìyà láyé, wọ́n á tún jẹ lọ́run, wọ́n á ṣe ẹlẹ́yà bọ́n ṣe wà yẹn. Àṣírí wọn ò lè bò. Àṣànà, àṣírí ẹ̀ ò lè bò. Kó yọ oyún síta, kó jẹ́ káwọn èèyàn máa rí, kó polówó oyún kárí, ká tó rí ọmọ ẹran tó gbé sínú. Òkú ti bí ajá síta, onígbà bàbá, bóyá ẹran ló tún máa bí báyìí. Ọ̀nà ẹ̀ ṣe mí.
Mummy, ẹ káalẹ́ mà.
Hello, Mummy J.
Mummy.
Ẹ káalẹ́ mà.
Fáfúnmi, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ mà, kú sí mi ní mà.
Yes mà, ilé ńkọ́ mà?
Àlàáfíà mà ṣe.
Ṣe rí ẹni èpè ọ ẹni iṣẹ́ tí wọ́n máa ṣe, kọ́ wọ́n máa sọ pé Mohbad mọ̀, kọ́ máa dárúkọ Ìlérí Olúwa ọmọ lágbájá.
Ìlérí Olúwa ni promise Ìlérí Olúwa Ọmọ Abọ́sẹ̀dé. Abọ́sẹ̀dé ní ìyá ẹ̀.
Ìyá Eyínkúnlé náà, kán orúkọ ẹ̀, kán máa forúkọ ìyá ẹ̀ náà lé.
Bẹ́ẹ̀ ni.
Kán máa forúkọ ìyá ẹ̀ lé, kán máa dárúkọ orúkọ tiẹ̀ nìkan mọ́. Ẹni iṣẹ́ tó máa ṣe, kán máa dárúkọ ẹ̀, kán máa forúkọ ìyá ẹ̀ lé fún ni.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run máa gbàkóso.
Àṣẹ Èdùmàrè.
Hello, mummy jẹ́, ẹ kalẹ́ mà. Ẹ kú àtàárọ̀ mà.
Kú àtàárọ̀ mà, ẹ kálẹ́ mà.
Yes ma. Ẹ ṣé o, ẹ kúṣẹ́ mà. Mo kàn fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ tí Sister Fọláṣadé sọ lénìí ni. Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣe mọ́ pé ẹ wà live ńgbà yẹn. Nǹkan kan tí mo kàn, point tí mo kàn rí nínú ọ̀rọ̀ tí woman yẹn sọ lénìí ni pé wọ́n fẹ́ sọ̀rọ̀ but ẹ̀rù ń bà wọ́n. Ẹ̀rù ń bà wọ́n. Ó dà pé wọ́n ti rí àwọn attack kan. So wọn ò mọ bó ṣe lè jáde tán. So ẹ̀rù ń bà wọ́n. So ìgbà tí Ọ̀túnba Elégbò tán ló ṣe show tó wá jáde tó sọ pé wọ́n gún Mohbad, wọ́n gún Mohbad pa ni, pé nurse ló gún Mohbad pa. So ló wá fún wọn ní courage yẹn láti jáde. So wọ́n ń call attention yín àti bàbá Mohbad pé fine, Ọ̀túnba súnmọ́ Àṣànà dáadáa, ta ló sọ fún un, ṣó wà níbẹ̀, báwo ló ṣe mọ̀ pé kí daddy Mohbad kó lọ sue ẹ̀, pé kán dẹ̀ jọ ẹni tó bá ń gbà wọn lọ́wọ́lọ́wọ́ báyìí tí mummy J bá wà ní connect wọn, pé ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ daddy Mohbad ló kọ́kọ́ sọ pé wọ́n gún Mohbad pa, àwọn ò kọ́kọ́ take it serious, but pàtó ti jáde lẹ́nu Ọ̀túnba pé àwọn ti rí i pé ọ̀rọ̀ yìí ó ti make sense, pé kán jọ kí mummy J jọ àwọn oríṣẹ́ tí ẹ̀ ń ṣe. Gbà yẹn la fi bẹ̀rẹ̀ sí ní comment lábẹ́ comment section pé kẹ́ join live wọn, pé wọ́n ti ń pe Àǹtí Fọláṣadé ń pè yín sí attention tẹ̀ fi wá join live yẹn. Ẹ mọ̀ gbogbo àtẹ join live yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pray fún yín, wọ́n appreciate yín, wọ́n pray fáwọn ọmọ yín pé ẹni tó bá ní pé iṣẹ́ tẹ̀ ń ṣe òun ò rí nǹkan kan tẹ̀ ń ṣe, ah, pé ẹni yẹn, in fact, àwọn ọmọ nǹkan táwọn lè sọ fẹ́ nìyẹn, pé ẹ ti ṣe lot, ẹ ti ṣe lot nínú justice for Mohbad yìí, pé àwọn dẹ̀ really really appreciate yín. So wọ́n mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ òótọ́ ni. Sash Fọláṣadé wà nínú fíìmù yẹn, but wọn kàn ní wọn bold àti jáde sọ̀rọ̀ tán ni. So wọ́n mọ̀, wọ́n confirm àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ, wọ́n confirm ẹ̀. Show tí Bukky Jesse ṣe lánàá, wọ́n confirm àwọn nǹkan kan pẹ̀lú voice note lady yẹn tó send síta yẹn, wọ́n confirm àwọn nǹkan kan bẹ̀. Àwọn ọ̀rọ̀ tẹ́yìn náà tún sọ nípa Darosha yẹn, wọ́n di àwọn point kan mú bẹ̀ pé bẹ́yà ìyàwó Darosha náà ń ṣe nǹkan kan fún Darosha, something like that. Wọ́n di àwọn point kan mú. Wọ́n mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ yín àwọn ò lè dánù, pé òótọ́ wà ń bẹ̀, wọ́n rí, but wọ́n mọ̀ bó ṣe lè jáde tán kán sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ni. Bọ́n ṣe sọ, àwọn alágbára wà nídìí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n Ọlọ́run ju gbogbo wọn lọ, ọba àwọn bá ju gbogbo wọn lọ. Èmi mọ̀ pé justice for Mohbad yìí a máa rí. Ẹ ní ṣe lásán, gbogbo wa ní ṣe lásán lágbára lọ́wọ́ Ọlọ́run, torí gbogbo wa kò sórun láàárọ̀, kò sórun lọ́sàn, kò sórun lálẹ́. Mí ní tán yìí, tẹ́ bá ti tán kíní báyìí, èmi náà ti tán ni. A máa jókòó tì ní. Èèyàn kan dẹ̀ ló bí ọmọ yìí tí ò kí ẹ̀ ọlá gbogbo àwọn abiyamọ lótìtọ́ àti lódodo tó ń jà lórí ọ̀rọ̀ ọmọ yìí á jẹ́ ká rí justice. Ẹ̀yin náà tẹ́ dẹ̀ jáde fóòtọ́, tẹ́ nídìí òótọ́ lẹ fẹ́ wà, ẹ̀ dẹ̀ ní kábàámọ̀ pé jáde tán lágbára lọ́wọ́ Ọlọ́run. Tí Papariano ṣe rí yẹn, kò sí fún justice. Èmi ti mọ̀ tipẹ́tipẹ́, kò sí fún justice. Wọ́n wá gbé yẹn síbẹ̀ yẹn ni kó jókòó síbẹ̀, but wọ́n ti plan ẹ̀ pẹ̀lú ẹ̀ pé wò ó, tó bá ti drag àwọn lè díẹ̀, drag àwa náà díẹ̀. Ṣe ti get fíìmù yẹn? Drag wa díẹ̀, kó drag àwọn náà, kó drag, kó má jẹ́ kán tiẹ̀ fura pé ibi báyìí ló belong to. Iṣẹ́ tí yẹn wá ń ṣe ní títí ẹ̀ nìyẹn. Mi ì fẹ́ káwọn èèyàn focus lórí ọ̀rọ̀ tó ń sọ ẹ, bàbá Mohbad fúnyàn lóyún, òun fúnyàn lóyún, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú yẹn. Justice for Mohbad láwa after. Kí ló pa Mohbad? Tí bàbá Mohbad bá fúnyàn lóyún, ẹ ṣèbọ́kùnrin ni wọn, àgbàlagbà ni wọ́n, lè fúnyàn lóyún. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú wọ́n fúnyàn lóyún, wọ́n ní kó lọ ṣẹ́, wọ́n fún ní 3 million, kò sí nǹkan tó kàn wá.
Ó mú proof jáde o, kò mú proof jáde, àwa less concern pẹ̀lú yẹn. Justice for Mohbad. Kí ló pa Mohbad? Evidence ti yapa síta pẹ̀lú àwọn nǹkan tí Sister Fọláṣadé gan sọ lẹ́nìí. Àwọn point wà ń bẹ̀ tó bá yẹ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa náà fẹ́ ṣiṣẹ́ lóòótọ́ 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 lóòótọ́, evidence ti yapa síta tó lè ṣiṣẹ́ lé lórí, but wọn ò fẹ́ ṣe, wọn ò fẹ́ ṣe ni. So àwa ń gbàdúrà gẹ́gẹ́ bí mummy Fáfúnmiláyọ̀ ṣe sọ ń sìn pé ọdún táwọn ṣe lénìí, àwọn fi ṣàdúrà. Everybody ń gbàdúrà, òtítọ́ yìí máa jáde lágbára lọ́wọ́ Ọlọ́run. A máa rí justice lágbára lọ́wọ́ Ọlọ́run, torí gbogbo gbà mi ò lè má ké lórí ọ̀rọ̀ Mohbad yìí. Ah, in fact, mi ò tí ì ru eléyìí láyé mi, mi ò tí ì ríru eléyìí, ó kàn ń dàbí àlá ni. But mo mọ̀ pé Ọlọ́run fẹ́ mú nǹkan kan jáde nídìí ọ̀rọ̀ yìí ni, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run very soon. But Daddy Mohbad, àsìkò táyẹ káwọn náà máa jáde ń sìn lélẹ́yìí o, kò yẹ kó dákẹ́ o, káwọn náà máa báwa ṣe ń pariwo lórí social media, because mom Sister Fọláṣadé sọ lẹ́nìí, wọ́n láwọn appreciate gbogbo wa lórí social media pé àwa la àtijọ́ kékeré ní ìdá ìdáhùn báwọn rírì rí iṣẹ́ tá à ń ṣe lórí social media. Táwọn tí bàbá Mohbad náà bá ń pariwo ní ìsàríwo tó yẹ ká máa pa ariwo àwọn ọlọ́pàá, àwọn gangan náà fẹ́ fún wa ní justice. Ariwo ló yẹ ká máa pa lórí social media, everybody, lórí every platform. Kí ló ṣẹlẹ̀? Àwọn suspect, ẹ fi wọ́n sílẹ̀, ẹ ṣiṣẹ́ tó yẹ kẹ́ ṣe, evidence yapa síta, ẹ ṣẹlẹ̀ lórí, kí ló ṣẹlẹ̀? So tá bá ń pariwo bẹ́ẹ̀, tá ń pariwo àwọn ọlọ́pàá, tá ń pariwo gbogbo everybody ló ń wà all over the world náà ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. I think wọ́n máa orí wọn máa set, wọn á mọ nǹkan tó yẹ kán ṣe. Nǹkan díẹ̀ tẹ́mi ní pé kí n sọ lórí ọ̀rọ̀ yẹn lálẹ́ nìyẹn mà. Ẹ ṣé gan mà.
Ẹ ṣé mà, ẹ kálẹ́ gbogbo ilé.
Yes sir, onílé, ẹ kálẹ́ sir, ẹ kú àtàrọ̀.
Yes ma, ẹ ǹlẹ́ mà. Ṣé rí lórí Mummy Lighton, ṣé private call account yín wà báyìí? Sister Karimo, ẹ bá mi gbé Mummy Lighton sókè mà. Sister Karimo.
Ó lẹ́ ń lò bẹ́ẹ̀ onílé, ṣé ẹ̀yin náà ni the truth àbí?
Mo ti kúrò ńbẹ̀, èmi ti kúrò nínú the truth, mo ti wá fẹlẹ́ ìwọlé.
Ẹ jẹ́ kí n gbé wọn wọlé.
Ok ma. Ṣé rí lórí eléyìí tí Sister Fọláṣadé sọ lẹ́ẹ̀kan wípé wọ́n Ọ̀túnba ní wọ́n gún Mohbad pa ni, tó wá ní wọ́n wá sọ débi kan pé nọ́ọ̀sì yẹn ni ó gún pa, pé wọ́n ní nọ́ọ̀sì ló gún pa. Ẹ jẹ́ ká fi ojú ṣùnùkùn wò ó dáadáa. Kí ni nọ́ọ̀sì àti Mohbad dàpọ̀? Ṣé nọ́ọ̀sì fẹ́ kí Mohbad fẹ́ òun kò fẹ́ òun ni? Ṣé owó Mohbad wà lọ́wọ́ nọ́ọ̀sì ni? Business wo ló jọ wà láàrin wọn tí nọ́ọ̀sì máa fi wò ó pé ó yẹ kó òun gún pa? Tó bá yẹ wípé nọ́ọ̀sì ló gún Mohbad pa, téèyàn 15 dẹ̀ wà nínú ilé yẹn tán dẹ̀ jẹ́ kí nọ́ọ̀sì lọ, á jẹ́ pàjọ ọmọ gbogbo wọn ni. Kò sí bí wọ́n ṣe máa gúnyàn tí ó ṣáà ní pariwo, á ṣáà pariwo, àwọn èèyàn á mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Ok, ṣó lògùn oorun fún gbogbo àwọn tó wà nínú ilé yẹn ni tí wọ́n fi wò ó tán fi jẹ́ ó lọ? Wọ́n fẹ́ rope nọ́ọ̀sì ni, wọ́n fẹ́ rope nọ́ọ̀sì ni. Kò dẹ̀ sí nǹkan tó kàn wá tí nọ́ọ̀sì náà bá ti jáde tó wá sọ, tó bá ti ní nọ́ọ̀sì ló gún pa, tí nọ́ọ̀sì náà bá ti admit pé òun lòún gún pa, ẹ òun náà ló gún pa, kó ru ẹrù yẹn. Tiwa ni pé a ti mọ̀ pé àwọn kan wà tán ti dá nọ́ọ̀sì mọ̀, kán má change nọ́ọ̀sì fèyí ṣara mọ́ wa lọ́wọ́, kán má lọ mú wèrè kan táyé ẹ̀ ti bàjẹ́ wá tó ti ready àti kú tán máa wá sọ wípé òun ni nọ́ọ̀sì. Ìyẹn ni ká kàn dúró lé lórí. Tí ìyá nọ́ọ̀sì bá ti ready àti fojú sunkún nọ́ọ̀sì, tó bá ti ní tó bá ti bọ́ta tó sọ wípé kò sẹ́ni tó pa Mohbad, òun lòún pa Mohbad, ẹ só bí ìtì kó lọ fèsì ẹ. Ẹni ẹlẹ́ni náà ló ń ro ẹrù sán ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Owó tí ìran wọn ò rí rí tán bá ti fúnran wọn yẹn tó dẹ̀ jọ wọ́n lójú, tán ti rò pé àwọn ò lè make irú ẹ̀rí táwọn fi fẹ́ gba kú oníkúkú. Àwọn náà mọ̀. So nǹkan tẹ́mi rí sọ sí yẹn nìyẹn. Ẹ ṣé, Mummy Lighton, ẹ kalẹ́ mà.
Ẹ onílé, ẹ káalẹ́. Mi gan ti fẹ́ sọ̀rọ̀ tipẹ́ kó tó di pé mo wọnú tunnel, kíní yẹn kọ̀ drop off ni. Nípa nǹkan tí six star wa sọ kó tó di pé ó sọ̀rọ̀ yẹn, òótọ́ ọ̀rọ̀ ló sọ, ó rí sọ, because ìgbà tí alára bá lára òrò òun, kí ló wá kan àwa tó jẹ́ pé àwa kọ́ la ní ara?
Because àwọn family Mohbad, ó yẹ kán bọ́ síta kán máa sọ̀rọ̀, because àwọn ọlọ́pàá ń rí i pé àwọn gan ò sọ̀rọ̀, àwa là ń sọ̀rọ̀. Ẹ wo gba ti Timothy náà, ṣebí màmá ẹ̀ ń pariwo, tí everybody ń pariwo, bọ́dẹ̀ ṣe ń pariwo ní public náà ń bá wọn pariwo. Ìgbà tí public bá ń pariwo, táwọn tó ní àwọn family gangan ò pariwo. Ìgbà tí Kàrímọ́ ń pariwo, ń sẹ́rí pé gbogbo wa la wá sọ́dọ̀ Kàrímọ́ ni. Ẹ́ ìgbà tó o bá lè gbẹ́rù ẹ tó wá tí tó gbẹ́rù ẹ sílẹ̀, tó wá ní kéèyàn kan bẹ́ẹ̀ gbé, ìwọ náà gbé débì kankan tó bẹ́ẹ̀ gbé náà. Ẹ rí wa tá à ń pariwo, tá à ń pariwo, ẹ̀yin dẹ̀ ẹ dẹ̀ keep mute, ẹ sọ̀rọ̀, ẹ dákẹ́. Ẹ wá ní àwọn ọlọ́pàá ò ṣe nǹkan kan. Àwọn ẹ̀yin ló yẹ kẹ́ máa pariwo náà. Tẹ́ bá pariwo, tẹ́ ń pariwo, ẹ máa ráwa náà tá máa máa pariwo. Kò síbi tó ti ń kéde ìyàlẹ́, ó ń ṣẹlẹ̀ ń bíbá iná náà.
Ẹ má bínú mà. Ṣe bẹ́ẹ̀ rí pé Ṣẹpẹtẹ́rì
Public ló ń pariwo. Ó ń ṣẹlẹ̀ ní dáadáa.
ẹ rí pé
Tẹ́pẹ́ àwọn ọlọ́pàá máa pa dúdú, àwọn funfun máa pa dúdú, tẹ́pẹ́ àwọn parents yẹn ló máa máa pariwo, public dẹ̀ máa bọ́ta, wọ́n máa máa pariwo. Public gan ló ń fara gbẹgbá ju àwọn tó ní family gan lọ. Ṣé ta bá ń protest, ṣé àwọn máa ń rí àwọn family gan máa wà lẹ́yìn, àwọn public ló máa wà níwájú. Ẹ̀yin dákẹ́, ẹ dákẹ́ síbẹ̀, ẹ sọ̀rọ̀. Fọláṣadé, ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀. Ẹ ní ẹ̀yin lẹ jẹ́ kó die down. Ẹ àwọn ọlọ́pàá ò fẹ́ ṣe nǹkan kan, bó lọ́ ṣe máa ṣe nǹkan kan? Àwọn ò pa àwọn tó ní nǹkan gan wọn ò sọ̀rọ̀. Àwa tá a tẹ́ pé àtòdìndín ọ̀nà jíjìn látòdìdí Amẹ́ríkà lẹ́yìn tí ń pariwo, ẹ máa bọ̀ Nàìjíríà, bọ́n ṣe máa máa sọ nìyẹn. Tẹ́ bá tó bẹ́ẹ̀, ẹ máa bọ̀. Bí ẹni pé yálà ìyá babaláku wọn lónìí Nàìjíríà, bí ẹni pé Nàìjíríà kan lọ́ forí wa sọlẹ̀ sí. Ṣọ́mọ Amẹ́ríkà ni mí, bíbá iná bí mi sí ni. Nàìjíríà mo ti school, Nàìjíríà mo ti ṣe everything kí tó wá bíbá yìí náà. Ọmọ Mushin olóòṣà gangan ni mí. Ah, ẹdẹ máa ní kí n máa bọ̀. Tẹ́ bá bí yẹn rí, kẹ́ máa bọ̀ Nàìjíríà. Kò ì tásìkò ni n bá dé Nàìjíríà ń sìn máa sọ fún yín pé mo ti wà Nàìjíríà. Tán bá bí aláya yín rè, kẹ́ wá bá mi. Ẹ àwọn tó ní nǹkan kan máa kígbe, kán máa kígbe, káwa náà dẹ̀ máa bá wọn kígbe. Báwọn ṣe ń sọ̀rọ̀ làwọn náà máa sọ̀rọ̀. Ẹ má dákẹ́ náà. Gbogbo family Mohbad, ẹ má dákẹ́, ẹ bọ́ síta kẹ́ sọ̀rọ̀. Karimo ti sọ fún yín pé power of the social media, power of public, ó count gan. Ẹ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè kẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sókè náà. A ti ṣetán láti tẹ̀lé yín. Ṣadé ní ẹ tóun bá jẹ́ millionaire, bẹ́ẹ̀ mi ń type sí. Ìwọ náà tó bá ṣe nǹkan kan, á fọwọ́ sí. Gbé nǹkan kan lẹ̀ kó wá rí bóyá àní fọwọ́ sí, bóyá a máa bẹ̀rẹ̀ sí í dáwó kábẹ́ fọwọ́ sí ni à fọwọ́ sí ẹ, bóyá a máa ṣe GoFundMe ní secretly, àwa tá wà ń bíbá ẹ, tá máa bẹ̀rẹ̀ sí í díẹ̀ mọ́ ara wa, tá máa abẹ́ fọwọ́ sí. Ìgbà títí Mohbad díẹ̀ GoFundMe yìí tó bẹ̀rẹ̀, ebí mi mo gbé kalẹ̀ sọ síta kábẹ́ fọwọ́ sí. Tó bá jówó ni à push ẹ̀, abẹ́ push owó, à push ẹ̀ sókè. Ẹ dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ dákẹ́. Ẹ mi ò lè sọ̀rọ̀. Ẹ àwọn gọ́ọ̀mẹ̀ntì ni ò ṣe kiri. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló bímọ ni? Ṣé bẹ́ẹ̀ lẹ bímọ yín? Ẹ sọ̀rọ̀ náà, kábà yín dá sí náà. Ṣé jàre onílé?
Yes ma, mommy.
God bless you. Ẹ onílé, ẹ má bínú jàre. Ẹ ọ̀rọ̀ Ṣẹpẹtẹ́rì Ìyábọ̀ ni mo fẹ́ mú point kan jáde nínú interview tó ṣe.
Yes ma.
Ẹ mọ̀ pé ó sọ point kan, ó ní àwọn family Mohbad pé wọn ò wá ó ní wọn ò wá justice.
Ẹ má bínú kẹ́ tó sọ̀rọ̀, kẹ́ tó sọ̀rọ̀ Ìyábọ̀, ká tó kúrò ńbẹ̀, ẹ má bínú, ẹ hold on.
Okay.
Ṣe rí ọ̀rọ̀ yẹn, èmi náà gbọ́ ọ̀rọ̀ yẹn. Mo fi pé Sister Ṣadé ń pẹsọpẹsọ fún wa. Sister Ṣadé, nǹkan tẹ́mi máa sọ ń bẹ̀ ni pé tí ẹ bá lọ ń sọ ọ̀rọ̀ owó, wọn ò ní káyín kún un pé tó bá yẹ pé ẹ jẹ́ millionaire àbí nǹkan kan, wọn ò ní káyín kún un. Nǹkan tọ́hún eléyìí fẹ́ gbọ́, báwo ló ṣe pa Mohbad? Tó bá yẹ pé wá rí pé àwọn kan wà tó yẹ pé owó lọ́ nídìí kan tó sọ̀rọ̀, ìyẹn ni kẹ́ jẹ́ káwa mọ̀ pé bóyá a ní láti fáwọn kan lówó, àwọn kan fẹ́ sọ̀rọ̀, ìyẹn ni ẹ kẹ́ máa jẹ́ káwa mọ̀. Bọ̀dẹ́ bá sọ pé ẹ tó bá yẹ pé ẹ jẹ́ millionaire, so ọ̀rọ̀ yẹn ó yé mi náà, but mo ignore ẹ̀ ni. Tó bá lọ ń fìyẹn ṣe category kan náà lẹ́yìn àtàntí yín wà o. Gbèmí àti yín máa sọ̀rọ̀ ṣá, a máa sọ̀rọ̀ behind the camera, torí èmi náà gbọ́ statement yẹn repeatedly, mo kàn ignore ẹ̀ ni. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣe, Sister Karimo. Still on that matter, Kẹ́mi náà sáré sọ̀rọ̀ lé lórí.
Ṣé kí n sáré sọ nǹkan tí mo fẹ́ sọ nípa?
Mi ìfẹ́ kẹ́ divert wa kúrò lórí nǹkan tá à ń sọ ni since tó jẹ́ pọ́rọ̀ Ìyábọ̀, ọ̀rọ̀ Ṣẹpẹtẹ́rì lẹ́yìn fẹ́ sọ, ṣẹ̀mọ̀kẹ́ ti fẹ́ gbé wa kúrò lórí ẹ̀ nìyẹn. Ṣe rí lórí pé bóyá tó bá yẹ pé owó ló need kó jáde, rárá, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn mà. Ẹ get, kò ní ìdí owó rárá. Owó kọ́ náà fi ń sọ̀rọ̀, ẹnu àtahọ́n náà fi ń sọ̀rọ̀, ẹnu àtahọ́n. Enough of them fooling us. Tọ́ máa wá bíi pé tọ́ máa pretend bíi pé àwọn fẹ́. The other time, a rò pé ìyá Mohbad fẹ́ sọ̀rọ̀ náà fi dá owó fún wọn náà. Wọ́n gbowó tán, wọn sọ̀rọ̀, wọ́n dákẹ́. So enough of them fooling us. They should talk if they want to talk. Àlàáfíà, ẹnu àtahọ́n náà fi ń sọ̀rọ̀. Ṣẹ́rí tán bá wá sọ eléyìí tó ń jó òótọ́ ọ̀rọ̀, tá a rí pé wọ́n sọ eléyìí tó ń jó òótọ́ ọ̀rọ̀ tó wá deserve wípé ká compensate wọn, ká fún wọn ní nǹkan, then we should now think about that. But wípé kán wá sọ wípé bóyá àwọn kan nídìí owó láti fi sọ̀rọ̀, owó, ẹnu, ẹnu, ẹnu àtahọ́n náà fi ń sọ̀rọ̀. Àwọn tó fẹ́ sọ̀rọ̀ yẹn, kán sọ̀rọ̀ ọ̀nà, ká gbọ́ wọn, ká dẹ̀ pin ẹ̀ down, then ká ṣẹ̀ṣẹ̀ wá mú tí pé a fẹ́ fún wọn ní nǹkan àbá fẹ́ fún wọn ní compensation rò. Thank you, ma.
Onílé, mi ò sọ̀rọ̀ compensation o. Mo mọ̀ pé kò sí nǹkan tó ń gbé kalẹ̀ Nàìjíríà tí ò láwó lọ o. Ìwọ̀nba tèmi ṣe yẹn, mo bá mọye tí mo ná sí nǹkan tí wọ́n bá kékeré tí mo ṣe lásán, tó bá mọye tí mo ná sí, kì í ṣe owó kékeré o. Tó bá jẹ́ ìlú wa ń bìbà yìí ni, one dime, one dime mi ò ní ná.
Lighton, ẹ má sọ̀rọ̀ lọ bí owó tẹnu, ẹjọ́ ẹjọ́.
One dime mi ò ní ná.
Wọ́n stream wa.
Gbogbo nǹkan Nàìjíríà, owó, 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 owó ni. Ẹ fẹ́ competition, owó ni.
Kò ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Ẹ fẹ́ sọ̀rọ̀ ọlọ́pàá, owó ni. Mi ò sọ pé a fẹ́ fún wọn lówó.
Mummy Lighton,
Mi ń gbọ́ tiẹ̀ kàrí mọ́. Èmi kàn sọ, mi sọ pé ká fún wọn lówó o. Èmi tó bá di pé ó la ọ̀rọ̀ owó lọ pé òkè fẹ́ ṣe nǹkan báyìí, kò sí.
Kì í ṣẹ̀yìn mà Kò ń ṣẹ̀yìn mà.
Àṣẹ.
Mummy Lighton, kò kí ń ṣẹ̀yìn. Sister Fọláṣadé ló ń sọ pé tó bá já wọn jẹ́ millionaire, tó bá já wọn jẹ́ millionaire. Ọ̀rọ̀ yẹn kẹ̀dẹ̀rẹ́, ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀ díẹ̀ ṣẹ́gẹ̀t.
Àǹtí Kàrímọ́, àǹtí Kàrímọ́.
Mummy J. Mummy J, ṣe rí, kò sọ̀rọ̀ nínú nǹkan tí Fọláṣadé sọ yẹn pé tó bá kóun bá jẹ́ billionaire, ṣé family Timothy, ṣé billionaire làwọn? Ṣé billionaire ni wọ́n? Ṣé táwọn bá bọ́ síta nísìnyí, táwọn bá bọ́ síta tó bá ń fight fọmọ yìí, kọ́ náà bọ́ síta, kọ́ lo gbogbo energy wọn, kọ́ máa fi sọ̀rọ̀.
Àbí o.
Ṣèbí ìyá Mohbad gan, níbi tó bá wà gan, òun bá wò pé ah, àbúrò òun, possibility wà kó jẹ́ pé
Sister mi, ìgbà tí Timothy tẹ sọ yìí, gbogbo orí péjì mi náà ni mo gbé gbogbo ẹ̀ sí. Ṣé kò tí ì sí TikTok? Tẹ bá dórí Instagram mi, ẹ rí ń bẹ̀, ẹ rí Timothy ń bẹ̀. Tẹ bá dórí Facebook, ẹ rí Justice for Timothy ń bẹ̀. Ìgbà tó dẹ̀ ń dáwó nìbàdàn, ẹ̀ẹ̀mejì mo dá bẹ́ẹ̀ á rí nǹkan tó fowó ṣe náà.
Ẹ tiẹ̀ wo bíbà, ẹ wo bí ẹ wo bí.
Ẹ sọ̀rọ̀ náà, ẹ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè. A rí màmá yẹn tó máa jókòó lẹ̀ tó máa pariwo.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà.
A rí ìyàwó ẹ̀ tó máa ké ká tiẹ̀ fìyàwó lẹ̀.
Mummy, ẹ jọ̀ọ́ mà. Bẹ́ẹ̀ni, mummy, ẹ jọ̀ọ́, èmi fẹ́ béèrè question kan mà.
Ẹ jẹ́ sọ̀rọ̀.
Èmi fẹ́ béèrè question kan mà. Ṣé daddy Mohbad, ṣé àwọn ò ní family kankan ni? Nítorí àti ẹ̀rí family tí wọn kankan rárá rárá kan tiẹ̀ káwọn náà kan tiẹ̀ dá sí nǹkan tó wà nílẹ̀ yìí. Ṣé bàbá ò ní family kankan ni? Ẹ jọ̀ọ́, níbo ni Blessing tó ní àbúrò, níbo ni Blessing gangan wà? Táwọn ò lè sùn, táwọn ò lè wo, tóun náà ń support ìyá ẹ̀, níbo làwọn gan wà? Níbo ni family bàbá wà? Ṣé mọ̀ pé tó yẹ pé gbogbo wọn yẹn wọ́n ń jáde, káwọn náà máa jáde, káwọn náà máa bọ́ sórí social media báyìí, káwọn náà máa sọ máa sá.
àwàdà. Ẹ má bínú mà. Bí eré bí eré, bí àwàdà bí àwàdà, Sister Fọláṣadé, ọ̀rọ̀ yìí ó ti ń lọ sórí Spending báyìí, ó dẹ̀ ti ń lọ sórí nurse. Ẹ get, àsìkò fún Spending láti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ rí o. If not, ṣé Spending ti ṣu òṣùkà láti ru ẹrù tí kò kí ń ṣe tiẹ̀? Ẹ̀wọ̀n kí ngbà tẹ́yìn náà ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀ ń sọ àwọn ọ̀rọ̀ kan pé Spending ò sí nínú ilé, but now nísìnyí wọ́n ti ń ti ọ̀rọ̀ yẹn sórí Spending. Mo dẹ̀ mọ̀ wípé ẹ mọ̀ a lot, but ẹ ń ṣe bí ìgbà tó jẹ́ pé ọbẹ̀ òkè ń mì ní kó àgbà. Ó better kọ́bẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní mì ní kún àgbà, kó máa mì lọ́kàn àgbà gan pàápàá, kẹ́ tètè yá sọ̀rọ̀ síta. Ẹ get, kẹ́ tètè sọ̀rọ̀ síta. Ẹ wò gbà tán gbélé Prime Boy lórí, ẹ wo bó ṣe pariwo, tó pariwo síta, tó sọ ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní pariwo, àwọn tó fẹ́ bú bu, àwọn tó fẹ́ sọ̀rọ̀ sí sọ̀rọ̀ sí. Ìgbà tó yá, tó ń lurin ẹ̀ lójú kan, ó mú àmì jáde níbẹ̀. This is the time fún Prime eléyìí tó tẹ́ fi ń sọ wípé kí tíya Mohbad sọ pé kádùúrà máa sọ̀rọ̀, tẹ́yìn sọ pé kí Spending máa sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ hun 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 ó máa padà jẹrà sí.
Ó ṣe jàre Onílé.
Ó rí tí Prime Boy ní sórí pé àwọn gọ́ọ̀mẹ̀ntì yín sórí pẹ́rù bá wọn. Wọ́n rí gbogbo public bó ṣe ń support Prime Boy, bó ṣe ń sọ, bó ṣe ń pariwo, bí Prime Boy ṣe ń pariwo náà làwọn náà ṣe ń pariwo. Gbogbo platform náà ń pariwo. Bọ̀bọ̀ jẹ́ yóò bọ̀bọ̀ yóò sínú ilé kẹ̀, kò sínú ilé, kò sínú ilé. So ẹ fi ti Prime ṣàríkọ́gbọ́n náà. Tẹ bá gbóhùn sókè ká wá wò bóyá public ò ní wọn ní kíyín lẹ́yìn ni. Ẹ dẹ̀ dákẹ́. Káwa máa pariwo.
Ṣé ẹ tiẹ̀ rí ìyá mi ṣé Ti Sister Fọláṣadé yẹn, wọ́n ní ọmọ tó bá ṣípá òun nìyá ẹ̀yìn.
Àwa jẹ́ àwa jẹ́ bulldog.
Ṣé ẹ̀yin tẹ́ ẹ̀ já fitafita lórí justice for Mohbad, táwọn èèyàn bá tiẹ̀ máa fún yín lówó àbí tó bá máa support yín, ẹ ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ ṣe nǹkan kan. Live video yín gan kò kí ń ṣe steady steady. Ìjọ tó bá wù yín lẹ máa wá ṣe live video. Wọn kò tẹ́ bá ní pé ẹ kì í ṣe billionaire, ẹ kì í ṣe billionaire. Ṣáwa táwa náà sọ̀rọ̀ ṣáà jẹ́ billionaire ni? Ṣé wọn ló gbówó fún wa ká tó bọ́ ta ni? Ọmọ tó kú yìí kò ń ṣe ọmọ family member wa, àmọ́ rí àtọ̀ láìrí. Ẹ lè sọ pé bóyá ń gbà tó àlàyé, bóyá kò ṣe sí ó possible tọmọ yín ò kúkú oró gan kẹ́yìn gan jẹ nínú ọlá ẹ̀. Táwọn èèyàn bá ṣe rí bẹ́ẹ̀ ṣe ń jà fitafita, ẹ mọ̀ mo sọ̀rọ̀ yẹn fún wọn lọ́sàn-án yìí. Mo ní ṣe mọ̀ pé tẹ́ bá ń bọ̀ ta tẹ́ ń pariwo justice for Mohbad, ṣe mọ̀ pé Ọlọ́run lè fọwọ́ tọ́ ẹ̀gbọ́n yín gan lọ́kàn kó wò pé à ọmọ ìyá mi mà ló kọ́pọlọ wọn ṣí wálé, wọ́n dà fight mi kúrò ńbẹ̀. Mo dẹ̀ rárá fi wọ́n lẹ̀ because tẹ́ bá ń bọ̀ ta tẹ́yìn náà ń pariwo pé bóyá kẹ́ mọ̀ tiẹ̀ dákọ̀ Wùmí, bóyá ẹ̀rù ń bá yín àbí nǹkan kan, kẹ́ mọ̀ dá kẹ́ ẹ̀ tiẹ̀ mọ́ pariwo àwọn ọlọ́pàá pé à ọmọ yìí ìlú ilé ló kú sí, àwọn iye báyìí ló wà nínú ilé, àwọn tẹ́ ẹ fẹ́ dẹrù irú àwọn kan náà ṣekú pa Mohbad, ẹ bá wa ṣèwádìí tó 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 tó, ẹ máa pọ̀rọ̀ sọ, ẹ máa pọ̀rọ̀ sọ. Ṣe wá rò pé àwọn justice for Mohbad wọ́n máa support yín ni? Bẹ́ẹ̀ gbọ́n yín lọ́jọ́ kìíní àná tá a rò pé ti ronú pìwàdà, pọ́lọ́run ti fọwọ́ tán wọn lọ́kàn, àbí Mohbad ti fún wọn pressure, tá a rò pé ìyá Mohbad fẹ́ sọ̀rọ̀, tán dáwó jọ fún ìyá Mohbad. Ìyá Mohbad mọ̀ sówó kàmẹ̀kàmẹ̀ tán, wọ́n lọ́wọ́ mi bíi kẹ̀nẹ̀wọ̀n. Àmọ́ gbọ́ nǹkan kan lẹ́nu ìyá Mohbad mọ́. Kàkà ká gbọ́ nǹkan kan lẹ́nu ìyá Mohbad, ń ṣe náà fojú wa báyìí náà fi gún ìṣó tán padà tún lọ lẹ̀dí àpò pọ̀ mọ́ olórí burúkú apọkọjáyé tán lọ ń ya picture, tán ń ṣe fídíò, tán ń fọwọ́ ra wọ́, tán ń ṣe mi ì tí ì dà ẹ́, mi ì tí ì dà ẹ́. Ìyẹn la mọ̀ padà rí lórí social media. So Àǹtí Fọláṣadé, tẹ bá ń expect pé bóyá justice for Mohbad wọ́n á fún yín lówó, wàláì